Welcome to my channel, Wá Kọ́ Yorùbá. Ẹ káàbọ̀ sórí ìkànnì mi, Wá Kọ́ Yorùbá. Orúkọ tèmi ni Ìbùkún Olúwa. Lónìí, a ó máa ka ewì láti ẹnu bàbá wa J.F. Ọdúnjọ. Today I will be reciting a poem by Chief J.F. Odunjo, and the title of the poem is Iṣẹ́ ni Ògùn Ìṣẹ́, which is translated, "Work is the antidote or the medicine for poverty." Iṣẹ́ ni ògùn ìṣẹ́. Múra sí iṣẹ́, ọ̀rẹ́ mi. Iṣẹ́ ni a fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá rẹ léṣin lẹ́gàn. Tí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apá lará, ìgúnpá niyèkan. Bí ayé bá ń fẹ́ ọ lónìí, tí o bá lówó lọ́wọ́ ni ayé á máa fẹ́ ọ lọ́la. Tàbí tí o bá wà ní ipò àtàtà, ayé á máa yẹ́ ọ sí tẹ̀rín-tẹ̀rín. Jẹ́ kí o dẹni ń rágó, kí o rí bí ayé ti ń yínmú sí ọ. Wọ́n máa yínmú sí ọ ní o. Ẹ̀kọ́ á sì tún máa sọ ní dọ̀gá. Múra kí o kọ́ ọ dáadáa. Múra kí o kọ́ ọ dáradára. Bí o sì rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń fi ẹ̀kọ́ ṣe ẹ̀rínrín, jọ̀wọ́ má fi ara wé wọn o. Ìyà ń bọ̀ fọmọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri. Má fi òwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi. Múra síṣẹ́, ọjọ́ ń lọ. Ẹ ṣeun.